Tó ẹ̀yin èèyàn mi, ẹ mà káàbọ̀ sí ilé iṣẹ́ wa Ọ̀dẹ̀ Ọdùnbí. Níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá, ikú kò ní wá gbé ṣe o. Tó ẹ̀yin ènìyàn mi, ó mà tún ti ṣẹlẹ̀ báyìí báyìí o. Ìran ńlá kan mà tún rèé o. Ẹ wá wo ìjà kan tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti di gbàsgbòs, ó ti di yam pepper scatter scatter, ìyẹn iṣu atayanyan fún àwọn tani o, fún àwọn oníṣẹ̀ṣe màní. Èmi ti mọ̀ tẹ́lẹ̀ pé irú ẹ̀ máa wáyé, nítorí wípé kí ni, mo mọ̀ pé gbogbo àwọn tí wọ́n jáde láti nípa àwọn gbé orò ní ìgbà protest, gbogbo wa àbò yìí tí gbogbo wa la mọ̀ pé fake orò ni wọ́n. Ìyẹn ni political orò tèmi pè ní political orò. Torí tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, báwo làwọn kan ṣe lè jókòó láti máa bá ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá jẹ́? Ohun tá a pè ní àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, a dẹ̀ wá ń ba ojú ẹ̀ jẹ́ nítorí owó, nítorí àtẹnujẹ. Ẹ̀yin ènìyàn mi, ẹ máa bá mi ká lọ. Àwọn oníṣẹ̀ṣe ni o, wọ́n kọjú ìjà síra wọn nítorí ọ̀rọ̀ protest. Mo ti sọ pé ó ti di gbàgbós bẹ́ẹ̀, torí tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, as at last week ni wọ́n pariwo yẹn, wọ́n fẹ́ gbòòrò, wọ́n fẹ́ gbòòrò, wọ́n ń gbé orò ní, wọ́n ń gbé orò nítorí protest. Kẹ́ lè mọ̀ wípé ibi tí wọ́n ti bá àṣà ilẹ̀ Yorùbá jẹ́ dé. Àwa ń jìjà pé kí a bọ́, ká bọ́ lọ́wọ́ oko ẹrú. Ibẹ̀ làwọn kan ti karajọ tọ́dẹ̀ fi àṣà àti ìṣe ìbálẹ̀ ilẹ̀ Yorùbá tó fi mú dára padà sóko ẹrú. Ó kàn jẹ́ pé ṣẹ́rí ta bá rí àwọn oníṣẹ̀ṣe tó jẹ́ confam, a máa dá wọn mọ̀. Ṣẹ́rí àwọn eléyìí, gbogbo wa la mọ̀ pé ọgbọ́n àti kówó jẹ ni, ọgbọ́n àti jẹun ni. Kò sẹ́ni tí ò gbégbọ́n ká fẹ́ràn sẹ́ran ká bá ti. Bẹ́ẹ̀ ni o, ó ti di gbàgbós, ó ti di yam pepper scatter scatter. Tó ẹ̀yin ènìyàn mi, ó ti di iṣu ata yanyan. Ẹ wá gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Náà ó ti ṣẹlẹ̀ o. Àwọn olóòṣà ti kọjú ìjà síra wọn lórí ọ̀rọ̀ wípé a fẹ́ bọ́ lóko ẹrú, a ò bọ́ lóko ẹrú. Wọ́n ti mú fúnra wọn wòtòwòtò lórí ọ̀rọ̀ wípé ẹ̀ ń ba ojú àṣà jẹ́. Ló bá di ọ̀rọ̀ Ifá àti Ọ̀rúnmìlà nígbà tó ti di pé wọ́n ti ń ba ojú àṣà jẹ́. Àwọn oníṣẹ̀ṣe wọ́n bá múra, wọ́n sọ̀rọ̀. Kí ni wọ́n sọ? Wọ́n tutọ́ ba ojú ara wọn ni, wọ́n gbé gbóná fúnra wọn débi wípé ó di èpè, ó di àṣẹ, ó ti wá dìjà láàrin wọn báyìí. Ta ló fẹ́ parí ìjà báyìí? Àní pé kí ìran Yorùbá bọ́ lọ́wọ́ oko ẹrú. Now àwọn kan tún wá ń fi àṣà àti ìṣe wa dá wa padà sóko ẹrú. Ẹ dúró, ṣé ẹ rò pé gbogbo nǹkan tí Ààrẹ Bọ́lá Tinubu sọ yẹn, ẹ jọ, ṣé òun ni best solution? Now speech ti jáde, speech tí Tinubu sọ yẹn, ẹ jọ, ṣé òun ni ó solve problem? Because tá a bá wo speech yẹn náà dáadáa, a máa rí i pé kò solve problem. Ìgbà tí bàbá ń give address, bàbá ń sọ we hope ṣì ni, kò sọ pé àwọn máa ṣe, we hope to ni, a sì ń wò bóyá a máa ṣe ni. That is it. Kẹ́ lè mọ̀ wípé Tinubu don't have anything to offer Nigeria. Ó lọ síbẹ̀ fún ìjọba tara tiẹ̀, ó lọ síbẹ̀ fún ìjọba tara tiẹ̀ pé yes, mo lọ fún ti tèmi Bọ́lá Tinubu, kò ṣe pé ó lọ fún orílẹ̀-èdè Yorùbá Nation. Òun ló ṣe dàbí wípé ó tètè tà wá fún àwọn Fúlàní. Òun ló ṣe dàbí pé àwọn Fúlàní tètè rí wa mú. Ẹ̀yin ènìyàn mi, ẹ wo, Yorùbá Nation la fẹ́ o, Yorùbá Nation ló lè ṣe. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀, for you to know that Tinubu have nothing to offer us, àfi ká bọ́. Yes, he has nothing to offer us. Àfi ká jàjà ká bọ́ lọ́wọ́ oko ẹrú, ká bọ́ nínú oko tí a wà yìí, ká bọ́ nínú oko amúnisìn. Òun la fi ń pariwo pé Yorùbá Nation ló lè ṣe. Òun la fi ń pariwo pé Yorùbá Nation la fẹ́. Òun la fi ń pariwo pé Yorùbá Nation, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. My people, in as much as possible, Yorùbá Nation ló lè ṣe.
Nítorí wípé ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí òògùn dáadáa. Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ó ti wà nínú ìran tìtẹ́lẹ̀ pé orílẹ̀-èdè máa pín, táwọn wòlíì ẹ̀rí ti jáde látẹnu àwọn wòlíì káàkiri. Now, kò wá sí nǹkan méjì ju pé ká pín lọ. Àní àwọn wèrè oníṣẹ̀ṣe fake, yes, torí èmi mọ̀ pé fake ni wọ́n. Ẹ wá gbọ́ bí àwọn original oníṣẹ̀ṣe, tá a bá rí àwọn original oníṣẹ̀ṣe gidi gangan, a máa ń dá wọn mọ̀. Yàtọ̀ sí àwọn ebi léńdé, ebi léńdé sínú ìṣẹ̀ṣe. Ẹ ti mọ̀ àwọn yẹn, àwọn ẹ̀yìn èèyàn mi, àwọn tó jẹ́ wípé tinú inú mi ló pè mí. Ẹ wá gbọ́ bí àwọn original, àwọn tó jẹ́ pé yes, wọ́n gbé kínní ìdání gidi tó jẹ́ original. Ẹ wá gbọ́ bí wọ́n ṣe ń fún wọn ní èpè back to back. Èpè yìí kọjá bẹ́ẹ̀. Wọ́n fún àwọn tí ó gbé orò jáde ní èpè back to back ní o. Nítorí wípé wọ́n ti ń fi àṣà ilẹ̀ Yorùbá, wọ́n ti fi ń tẹ̀lẹ̀. Yes, wọ́n ti ń fi àṣà ilẹ̀ Yorùbá tẹ̀lẹ̀, torí tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, báwo lẹ ṣe lè gbé orò jáde ní ọ̀sán, all because of money? Yes, ẹ wo ẹ̀yin ènìyàn mi, ṣe rí ìdí tẹ́ fi jẹ́ wípé àwọn àgbààgbà kankan nínú àwọn oníṣẹ̀ṣe tó jẹ́ wípé àtẹnujẹ ló pọ̀ nínú wọn. Ẹ dẹ̀ tún solo débi pé ẹ tún ń ta ìran àwa tá à ń bọ̀ lẹ́yìn, ẹ sì tún ń tà wá sóko ẹrú náà. Kí ló dé? Ah, ah. Ẹ wo ẹ̀yin èèyàn mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ṣẹ́rí, torí tá a bá ti gba òmìnira wa, gbogbo àwọn ìwà wèrèwèrè, gbogbo àwọn tí wọ́n ń hùwà láabi, gbogbo wọn pátápátá ni a máa yọ, gbogbo wọn pátá la máa yọ èpò kúrò nínú àlìkámà. Because tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, àwọn eléyìí wọ́n mú ìtìjú bá ilẹ̀ Yorùbá nítorí owó, àbí bẹ́ẹ̀ kọ́? Torí owó náà ni. Ẹ wo ẹ̀yin mi, ẹ bá mi tẹ àtẹ̀jíṣẹ́ yìí níbikíbi tí ẹ bá wà, lílé lóko lọ́nà ní ìrìn àjò ni, níbikíbi tí ẹ bá wà, ẹ bá mi tẹ àtẹ̀jíṣẹ́ yìí, ẹ jẹ́ kó lọ viral. Ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation ló lè ṣe o. Unto this matter ni, in as much as possible. Ẹ wo, tó bá sì jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà yìí la wà, Yorùbá Nation òun la fẹ́. Torí ẹ̀, a ò fẹ́ one nation mọ́, a fẹ́ kí oníkálukú ó dá wà, nítorí òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. No retreat, no surrender, my people. Yes o, na so a máa fi èyí ṣe ìdágbére, nítorí pé kí ni, àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé á relé o. Tó ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ kí ó máa fi yé àwọn ènìyàn pé ìran ilẹ̀ Yorùbá, òmìnira wa la fẹ́ o. In as much as possible, my people, subscribe, share, ẹ like. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ gbọ́wọ́lé, ẹ bá wa tẹ̀ káàkiri, ẹ jẹ́ kí ó lọ viral wípé ìran ilẹ̀ Yorùbá, Yorùbá Nation òun la fẹ́. Tó ẹ̀yin ènìyàn mi, we dey use this opportunity to let you know say we coming back.